Ta ló sọ pé ayé ò sí? Ẹni tí wọ́n bá nà lọ́rẹ́ tó jẹ pàṣán, òun nìkan ló lè sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ tí wọ́n gbé wá sí Àgídìgbò lọ́dọ̀ Oríyọmí Hamzat, ó ń fi eléyìí hàn pẹ̀lú ọkùnrin tó ń rán ọmọ bíi igba tó ràn wọ́n lọ́wọ́ fún owó ẹ̀kọ́ WAEC lọ́dọọdún, 200 ọmọ akẹ́kọ̀ọ́. Ó ń bá wọn gba fọ́ọ̀mù, ó ń bá yàn án ṣe pé kán lọ ìlú òyìnbó, tá a sanwó ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti wá dẹni tó yẹ pé òun gan fúnra ẹ̀ ò lè rán ọmọ tiẹ̀ nílé ìwé mọ́.
Ọwọ́ tó ń fúnni tẹ́lẹ̀, ó ti ń tọrọ jẹ. Ọwọ́ tó ń san school ọmọ 200 WAEC every year, kò rọ́mọ lọ́rọ́ ní school mọ́.
Ẹ ń san owó ọmọ 200 WAEC every year?
Every year.
Ẹ wàá rọ́mọ tí gangan rán school mọ́?
Àwọn ọmọ mi wà nílé. Ọwọ́ tó ń fún ọmọ èèyàn ní owó travelling ni pé mo sanwó ticket ẹ̀, mi ò tó ẹni tó lè lọ sí Èkó mọ́. Wọ́n ti bá mi kanlẹ̀. Aláàjì, mo fẹ́ kọ́mọ Nàìjíríà kó gbà mí. Aláàjì, mo fẹ́ kẹ́ ẹ gbà mí. Omi ò lè jábọ́ lójú mi mọ́ torí pé mo ti sọkún sọkún. Ìyàwó mi ló force mi pé kí n wá sí orí ètò yìí. Mo ti ń ro ikú gan, àmọ́ mo wá wò pé àwọn ọmọ mi tí mo fi kalẹ̀, Ta ló fẹ́ tọ́jú wọn nígbà tí mi ò bá lè ṣe?
Ẹ ní kú, ikú kọ́ ló kàn. Ikú kọ́ ló kàn. Ikú kọ́ ló kàn.
Ó happen pé 20 years ago lọ́lọ́run ti fún mi lórí ọ̀fẹ́ tí mo ń travel. Ọlọ́run bá dẹ̀ sọ pé wọ́n bless yẹn, Ọlọ́run bless mi gan gan, torí nígbà tí blessing yẹn dé, ó tó stage kan, mo ń wò pé mi ì ṣe kankan. Ọlọ́run bùkún mi gan, torí nígbà tí mo máa fi lọ, wọ́n fojú mi rí nǹkan nínú pẹ̀lú education mi gan, ṣùgbọ́n mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run ṣáà mo ṣáà travel. Mo wà ní school gbà yẹn, mo fi travel. So nígbà tí mo wá dé travel yẹn, bíi pé Ọlọ́run á fi compensate mi ni. Ọlọ́run bùkún mi gan. Mo ní ilé epo mẹ́ta, mo ní ọ̀pọ̀lọpọ̀ mọ́tò, mo ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ ilé. Nígbà tí mo fẹ́ ta ilé mi kan, mo wá sí bíbáyìí ṣáàdìgbòrò ní last year, bò torí pé ibi tó wà, Àkúrẹ́ ló wà, so àti máa wá ń gbà yẹn, mo fi wá wáyàn sí agent sí ní Àkúrẹ́ ń gbà yẹn pé kán ta. Àmọ́ gbogbo nǹkan tí mo dárúkọ yìí, wọ́n ti jẹ́ tán mọ́ mi lára.
Ilé tẹ́ ẹ ní tó mélòó?
Ilé mẹ́ta ni mo ní. Kí n dẹ̀ ṣe pé ilé duplex ni mo ní.
Mẹ́ta.
Eléyìí tí mo ní sí ìlú tí mo ń sọ yìí, tẹ́ bá débẹ̀, kò sẹ́ni tó débẹ̀ àwọn sọ pé ilé honourable ni, because mo máa ń parí ẹ̀ ní within 6 months ni. Àmọ́ wọ́n ti jẹ́ mí kanlẹ̀. Aláàjì, mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà gbà mí.
Àwọn ilé epo yín kọ́?
Gbogbo ẹ̀ ni mo ti ta. Gbogbo ẹ̀ ni mo ti ta. Wọ́n ti bá wọ́n ti wọ́n ti wọ́n ti jẹ wọ́n ti jẹ mí kanlẹ̀.
Níbo lẹ fura sí pé nǹkan ti wọ́ wá?
Ẹ torí pé mi kì í ṣe, torí pé ìwà Nàìjíríà ò mọ́ mi lára, àmọ́ ìyàwó mi máa ń tẹnu mọ́. So níbi 13 years ago, èmi kúrò ní country tí mo wà, mo lọ sí Amẹ́ríkà, tó lọ́wọ́n fi travel yẹn rọ̀ mí lọ́rùn gan. Mo dẹ̀ máa ń ṣe travel fáwọn èèyàn gan. So bí èmi ṣe wá lọ sí Amẹ́ríkà, àtìgbà tí mo ti dá Amẹ́ríkà, mi ò lè dọ́dún 2 lọ, nǹkan ò lọ dáadáa. Ah, kí ló ṣẹlẹ̀? Èmi kọ́ leléyìí, nǹkan ò lọ dáadáa. Ẹni tí mo ní kí wọ́n bá mi fi ṣèwé, ẹni yẹn fún mi ní problem. Mo wá wòye pé, ah, kí ni ṣé Amẹ́ríkà ní kíní ni? After all, mo ní business ní Nàìjíríà. Mo ṣe kó ń bẹ́ẹ̀ nìyẹn. So wọ́n fún mi ní advance parole ní paper yẹn tí mo lè fi máa wá pending the time tá a fi ṣèwé mi. Ó yẹ kọ́ ọmọ yẹn yìí bá mi sign, kò bá mi sign. Mi di àárọ̀ yìí, mi ò rọ ọmọ yẹn mọ́dẹ̀ ni. Ìyẹn lọ, mo close ibẹ̀. Mo lọ sí UK. Tí n bá ti wá wà ní UK, àlá village wa ni mò ń lá, àlá village ni mò ń lá. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So nínú gbogbo wàhálà yẹn pátápátá, òun ni wọ́n sọ fún mi pé ìyàwó bàbá mi lérí mọ́ mi. Ah, kí ni mo ṣe? Ọmọ ìyàwó bàbá mi tá à ń sọ, èmi ni mò ń sanwó school ọmọ wọn, èmi ni mò ń ṣe fún ẹbí, èmi ni mò ń ṣe fara. But mo wá notice pé ìgbà kan wọ́n sọ fún mi pé ọmọ ẹ̀ fẹ́ travel. Ah, mo ní ọmọ tí mò ń san school ẹ̀, ọmọ 17 years, níbo ló fẹ́ lọ? Ẹ jẹ́ kó parí school, ó ti wà ní 200 level. Wọ́n ní ó ṣàfẹ́ lọ. Ó dáa, kò sí problem, torí ẹnìkan wà ní village yẹn, ó ń fún mi ní information nípa wọn. Wọ́n sọ pé wọ́n ń lérí pé ọmọ ń gbọ́dọ̀ lọ.
Ó gbọ́dọ̀ travel. Ah, ok, mo bá pe ọmọ yẹn pé ok, lọ fún agent mi ní passport ẹ̀. Ó wá lọ fún agent. Ìgbà tí mo rí pé agent yẹn fẹ́ máa falẹ̀, mo lè ti sanwó fún agent. Mo wá ní pé kó lọ gba passport lọ́wọ́ agent, pé kó lọ fún agent mi. So ọmọ yẹn wá sọ pé òun ò lọ mọ́. Ah, kí ló dé tó lọ mọ́? Ṣé bí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o ti ready, o ti ṣe tán? Ṣé bí mo sọ fún yín pé kó o ṣe parí school ẹ̀ náà, ó sọ pé o fẹ́ lọ, o ò lọ mọ́, kí ló dé? So mo wá pè ìyá yìí pé báyìí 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 ni ọmọ yín sọ o. Ó wá náà máa bá a sọ̀rọ̀. So nígbà tí yóò máa di after a week tí mo pe ìyá yẹn, ìyá yẹn sọ fún mi pé ẹ̀ òun ti bá a sọ̀rọ̀, ẹ̀ ó ní pé wọ́n lè ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní òun lọ mọ́, pé òun á parí school, ẹ̀ wọ́n kú lè fipá mọ́tì lọ sódò, wọn ò lè fipá fún lómi mu. Bí èmi àti ìyá yẹn ṣe end conversation yẹn nìyẹn. So lẹ́yìn yẹn ni mo wá gbọ́ pé wọ́n ní obìnrin lérí mọ́ mi, wọ́n ní obìnrin lérí mọ́ mi. Gbogbo wọn pátápátá wọ́n ti jẹ mí kanlẹ̀, aláàjì. Wọ́n ti jẹ mí kanlẹ̀, wọ́n ti jẹ mí kanlẹ̀.
Kò sí nǹkan kan mọ́.
Mo dúra débì ní, aláàjì. Wọ́n ti jẹ mí kanlẹ̀.
Ṣé ẹ sì lè lọ London báyìí, UK?
Ah, mi ò lè, ìwé mi ti expire, ìwé mi ti expire.
Ah, wọ́n ti jẹ́ yín kanlẹ̀.
Wọ́n ti jẹ mí kanlẹ̀.
Ṣé ẹ fura ni kó tó tán kẹ́ ẹ ti rìn ká ti ó yẹ kẹ́ ẹ jọ́ tán tẹ́ ẹ fi wá?
Wọ́n ti jẹ mí kanlẹ̀. Mo tẹ̀ kọ́ rò pé bóyá economy, something like that, because ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mi ò ever imagine pé kíní, but ìgbà tí mo máa fi fúnra, ah, wọ́n ti yí mọ́ mi lọ́wọ́.
Wọn èyí fẹ́ kéèyàn ó tètè fura.
Wọ́n ti yí mọ́ mi lọ́wọ́.
Economy lèèyàn máa ń pè é dẹ́, èèyàn ò ní tètè mọ̀. Ó dìgbà tí aṣọ tí ń fún èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sóòyàn, torí èèyàn ò ní rárá gbé e mọ́. Ṣùgbọ́n wọ́n ní Yorùbá ní bọ́mọdé bá sá ti ọgbà, ọgbà àgbà ni.
Torí òru UK tẹ́yẹ à ń sọ yìí, kò yẹ kó dí fún mi pé mi ò ní lọ, because mo lọ Asia, mo lọ Europe, mo lọ America. So but mo wá rí i pé ńgbà tí mo wà ní UK, mo lálàá pé ẹ̀gbọ́n ìyàwó mi ó gba passport mi, ó dẹ̀ fàyà.
Ah.
Kí lèmi àti tiẹ̀? Ìgbẹ̀yìngbẹ̀yìn ni mo wá gbọ́ pé ìgbà tí mo ṣe wedding, ẹ̀gbọ́n ìyàwó mi àti ìyàwó bàbá mi, wọ́n jọ ń pera wọn. Báwo ló ṣe para? Báwo ló ṣe dàpọ̀ mọ́ra wọn? Ìgbà tí iye mi ṣẹ̀ wá sí, mo wá rí i pé àṣẹ ọwọ́ wọn ti wọ́wọ́.
Wọ́n connect.
Pé wọ́n ti connect.
Ok. Ẹ já ṣe báyìí, travelling tẹ́ máa ṣe fáwọn èèyàn, ṣé travelling agent ní tẹ́ máa
Kì í ṣe travelling agent, èmi kàn help ni, kì í ṣe travelling agent. Mo kàn help ni.
Ṣáàrin tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ bá ṣe?
Even kan wà ní abroad gan, kan sọ pé àwọn stranded, pé kíní gan, màá tún send owó sí wọn. Mo lè fi àwọn receipt hàn yín. So èmi bẹ̀rù èpè. So nígbà tí mo máa kọ́ travel ńgbà yẹn, mo sọ pé èmi ò ṣe agent, torí mo mọ̀ pé irọ́ wọn pọ̀. Wọ́n ṣe fún èmi gbogbo, èmi gbogbo ṣe bí èmi ṣe gbà á sára kọ́ ni gbogbo èèyàn ṣe lè gbà á sára. So mi ò fẹ́ bá wọn ṣe travelling agent bẹ́ẹ̀, torí pé àwọn ọmọ ìlú wa, ẹ̀gbọ́n ẹ travel pé kinní kan, mo dẹ̀ ń ṣe fún wọn. Kò sí anybody tí mi ṣe fún, kò sí.
Ok, Ọlọ́run jẹ̀ dá lọ, Ọlọ́run jẹ̀ dá lọ, ipò kípò tẹ̀ dá lè wá. Ọlọ́run jẹ̀ dá lọ. Ọlọ́run ju ẹ̀dá lọ. Bó bá ṣe pé èèyàn ló gọ sínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ ayé yín, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ẹ ti wá bí ẹ padà dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín pé thank you tó ó ṣe tó force mi láti lọ. Ẹ dìde, Ìjẹ̀bú.
Eléyìí gbẹnu tán gan ni o. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọwọ́ ayé kò ní tẹ̀ wá. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, Ọlọ́run kó túbọ̀ darapọ̀ mọ́ yín.
Àmín.
Iléeṣẹ́ yín kó máa lọ wájú sí i.
Àmín.
Gbogbo àwọn èèyàn tó ń wà jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí wọn lórúkọ Olúwa, ìlérí ayọ̀ kó ṣẹ mọ́ ẹnìkankan lára.
Àmín.
Ìbànújẹ́, wàhálà kò dé bá wọn lórúkọ Jésù.
Àmín. Ah, ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ó ní nǹkan ṣe pẹ̀lú fídíò kan tó ń lọ káàkiri tí mo tiẹ̀ wò. Ẹ̀rù ayé bà mí pẹ̀lú bí ọkùnrin kan tó.
Tó ti wà nílùú òyìnbó, tó ń lọ káàkiri orílẹ̀-èdè kan sí míì, tó rọ̀ lọ́rùn, tó wó sì dé, tó kọ́lé epo mẹ́ta, ó kọ́ ilé tara tiẹ̀ náà mẹ́ta, ó ní mọ́tò, ó tún ran àwọn èèyàn lọ́wọ́ lọ sílùú òyìnbó, ó ń fún àwọn ọmọ 200 ló ń bá sanwó ilé ẹ̀kọ́, ìyẹn WAEC, lọ́dọọdún, 200 ọmọ, àtàwọn oore míì tó sọ pé òun ń ṣe. Ó wá dẹni tí ò wá ní nǹkan kan mọ́. Ọ̀rọ̀ yìí, mo dúró, mo rò ó títí pé, ṣé bẹ́ẹ̀ ni ayé wà tó ni? Àwọn kan náà ní ayé wà o, àwọn kan sì ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó tó wọn àpérò. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ láàárín yẹn náà?
Ohun tó wà ń bẹ̀, a rí a máa ń rọ àwọn ọmọ Ọlọ́run nígbà gbogbo wípé gẹ́gẹ́ bí Bíbélì, Ephesians chapter 6 verse 10, ó ní ká jẹ́ alágbára nínú Olúwa. Ohun tó ṣe ní láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ gan tán pera wọn ní Kristẹni or whatever, agbára láti gbé ayé wọn ni. Ayé wà torí àwọn kan gbà wípé àwọn làwọn ní ayé yìí. Àwọn kan wà nínú ìjọba òkùnkùn tí wọ́n gbà wípé ohunkóhun táwọn bá ṣe láyé yìí, àwọn ṣe é ni, àwọn dẹ̀ ṣe gbé ni. So ìdí nìyí tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí ènìyàn, èèyàn ò gbúdọ̀ fira ẹ̀ lẹ̀. Ẹ rí i pé arákùnrin yẹn, gbogbo ohun tó níyẹn, kéèyàn dẹ̀ wò ó, lóun ti ta ilé, òun ti ta ilé, òun ti ta ilé, ayé ẹ̀ dẹ̀ bọ̀ sí zero level.
Gbogbo nǹkan tó ní ló ti tà.
Wọ́n dá a padà sílẹ̀ lẹ̀. Ẹnìkan gbọ́ mi, bóyá ayé ṣẹ̀ṣẹ̀ ń fà ẹ́ padà sẹ́yìn ni, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ rò láti dá iná ogun jó ẹ kán lè fà ẹ́ sẹ́yìn. Olúwa ò ní fún wọn ṣe lórúkọ Jésù.
Àmín.
Ṣùgbọ́n ó ṣe pàtàkì, Bíbélì ó ti fi yé wa wípé ilé ayé ilé ogun ni. Bẹ́ẹ̀ ni, ogun nílé ayé. Second Corinthians chapter 10 verse 4, ó jẹ́ ká mọ̀ ó ń ṣe ẹ̀jẹ̀ àbí ẹran ara ni àwa ń bá jìjàkadì, bí kò ṣe àwọn ipá, àwọn ìjòyè, àwọn agbára ibi òkùnkùn ayé yìí. So àwọn kan wà ń bẹ̀, àwọn kan ti dá májẹ̀mú wọn fún Sátánì, àwọn kan ti fi ayé wọn fún Sátánì. Ayọ̀ wọn, ìdùnnú wọn ni wípé kí ti èèyàn bàjẹ́. Ayọ̀ wọn, ìdùnnú wọn ni wípé kí wọ́n pààyàn lẹ́kùn. Ayọ̀ wọn, ìdùnnú wọn ni wípé ẹni tó ti ń rí jẹ. Ọpọlọ ayé fẹ́ kí àwọn èèyàn tó ti ń rí jẹ, tó ti ń rọ́wọ́ yọ lójijì kó kàn já wálẹ̀. Iṣẹ́ tí òkùnkùn ń ṣe nìyẹn, iṣẹ́ tí ọ̀tá ń ṣe nìyẹn. So èèyàn gangan fúnra rẹ̀ ló gbúdọ̀, tó bá lọ gba Jésù, ó gbúdọ̀ dì í mú dáadáa kí ipa ayé kó má bàa ká ẹ̀.
Ẹ mo rántí pé ọkùnrin yẹn sọ̀rọ̀ kan, wọ́n láwọn máa ń lálàá nígbà táwọn ti wà nílùú òyìnbó pé àwọn wà lábúlé àwọn máa ń rántí pé àwọn ń lálàá pé àwọn wà lábúlé àwọn. Ẹ wá wò ó, ṣé gbogbo ẹ bẹ́ẹ̀ bá ti lálàá abúlé yẹn, ṣé ìfàsẹ́yìn ńlá ni àbí àlá lásán? Torí àwọn kan wọ́n sọ pé báwọn ṣe lá tó, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sáwọn, àwọn ń tẹ̀síwájú nínú ayé náà ni. Sò yẹn ń kọ́, ṣé a lè ní tó fà á ti bàbá yẹn ni?
Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń tanra wọn ni. Gẹ́gẹ́ bí wòlíì, a máa ń tẹnu mọ́ wípé ìgbà míì ẹlòmíì kò ní oore ọ̀fẹ́ àti gbóhùn, kò lóore ọ̀fẹ́ àti gbóhùn, kò ríran nípa àlá ni Ọlọ́run fi máa bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹlòmíì jẹ́ ẹni tó yẹ pé kò kíyèsára. So ìgbà tí wọ́n lálàá yẹn, béèrè tàbí wọ́n ni pé kí ni wọ́n ṣe. Sẹ́rí, ẹni tí Sátánì bá ra níyì tán fẹ́ ba tiẹ̀ jẹ́ ló máa lálàá ní pé òun kàn lá ni, pé bóyá ibi tí bẹ́ẹ̀dì ń dojú kọ lòun fi ń lálàá burúkú, á tún change bed, á change ẹ̀ sí another direction. Ẹlòmíì lè wò pé bóyá torí ilé tó ń gbá, tó ń gbé ẹni, á lọ rent ilé mi, but ìjọ́ tó bá kọ́lé ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní lálàá yẹn, bóyá yóò wá tún ta lé yẹn ní àwọn. So ẹ ó rí wípé ó tọ́ka sí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ arákùnrin yìí. Ọlọ́run ti ń sọ fún, ó ti ń kọ́ sí pé ewu ń bẹ o, ló ń gẹ́gan fúnra ẹ̀, ewu ni o. Àwọn kan múra ayé lórí ẹ̀ o. Bí tó fọ́nì sí ni pé ó lè jẹ́ bóyá ẹnìkan bẹ́ẹ̀ yẹn ló ràn lọ́wọ́, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni wọ́n mọ̀ọ́mọ̀ tì sí pé à kò ṣe tó.
Kò ṣe tó.
So àwọn èèyàn ò ń kíyèsára.
Ọlọ́run nífẹ̀ẹ́ arákùnrin. Àwọn oríṣiríṣi ọ̀nà bẹ́yẹn lọ́lọ́run máa ń wá láti communicate sí àwọn èèyàn pé àwọn kan tí ń gbógun tiẹ̀ o, ogun ń bọ̀ o, wàhálà ń bọ̀ o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ẹni tí kò kí ń kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí ẹlòmíì ṣubú sí lónìí, àìkíyèsára ni. Tóun la máa fi ń sọ fún àwọn èèyàn wípé àlá jẹ́ nǹkan tó ṣe pàtàkì téèyàn ò kàn lè ṣàdànù. Bó tilẹ̀ jẹ́ pé àwọn oníwàásù kan, àwọn kan sọ pé àlá ò nítumọ̀, pé kéèyàn ṣáà máa ka Bíbélì. Òun ka Bíbélì, ayé yìí ló ń gbé, physical world yìí ló ń gbé, àwọn èèyàn ń ṣiṣẹ́ ibi sí ẹ̀. So ó ní àwọn nǹkan kan tó yẹ pé Ọlọ́run máa máa fi yẹn, Ọlọ́run á máa sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé it's personal something tó Ọlọ́run á sọ fún ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àwọn èèyàn á kàn dágunlá, òun ló máa ń jẹ́ kí ogun Sátánì yẹn kó borí wọn.
Ẹ níbi tá a wá dé yìí, nígbà tí màá yẹn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lọ sínú àwọn mọ̀lẹ́bí ẹ̀, ó sọ̀rọ̀ pé ẹnìkan ìgbà kan ìgbà tó ń sọ pé ta ló fura sí, ibo ló fura pé ogun ti ń wá. Ibi tí wọ́n á fẹ́ fàyọ́ ńbẹ̀ ni wípé lóòótọ́ àwọn èèyàn máa ń sọ pé ogun, pé bí kulí ò bá pani, tòde ò lè pani. Ṣá fẹ́ sọ wípé ogun ilé gangan ló ń jẹ́ ni àbí àwọn tó ń ṣoore fún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ó ṣe kó jẹ́ lára àwọn tó ń ṣoore fún tó jára àta, èwo ń bẹ̀?
Ah, ó possible. Mo ti rí ẹni tó yẹ pé case wọn gbà tán wá sọ́dọ̀ mi. Èèyàn wọn kan wà nílùú òyìnbó, Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́ gan. Gbogbo ipá tó ní láfáwọn ọmọ ìyá ẹ̀ pé kán wá, kò rí ṣe. Kò rí ṣe. Wọ́n ná owó millions of naira, gbogbo ẹ̀ ànádànù ni. Bàtà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lólúwa tàn mọ́lẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, lágbájá pé ọmọ òǹkù àbí nǹkan ló béèrè lọ́wọ́ wọn pé ló ní kán mú pé òun fẹ́ wá bẹ̀. So wọ́n dẹ̀ ẹni ò àìtí ṣe pé kò dá wọn lóhùn. Bí tí wàhálà ti dé nìyẹn. Tó fi wá ní pé òkè àwọn àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ o, àwọn ò ní jẹ́ kó lọ. Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fún ní, wọ́n wá gbé igbá àgbàná lé lọ́wọ́. So kó tó di pé Ọlọ́run wá yọ ẹni yẹn, mo ṣe ń sọ̀rọ̀ yìí ń sìn, ọmọ ìyá ẹ̀ ti lọ bá. So tilẹ̀kùn yẹn wá ṣe. Ṣẹ́rí ìgbà míì wà, àwọn ogun míì wà, kó tó kéèyàn tó lè ṣẹ́, o gbúdọ̀ gbàdúrà kan kí àṣírí ẹ̀ kó tú. Irú ẹni yẹn, ó lè má jẹ́ yẹn nìkan, because mo ṣe wò wọ́n yẹn pẹ̀lú àlátán náwọn láti wọn kí sára yẹn, ó lè jẹ́ bọ́mbà to bọ́mbà ogun, jẹ́ pé bọ́ ṣe ń fún wọn ní right náà, fún wọn ní left náà, fún wọn back náà, fún wọn front, tí tó fi pọ̀ tó level yẹn, ó jẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀, ọwọ́ tí wá ń kanwọ́, ọwọ́ tí wá ń kanwọ́, ọwọ́ tí wá ń kanwọ́ ló jẹ́ kó burú tó level yẹn. Ó lè jẹ́ bóyá ẹni tán fura sí, kó dẹ̀ jẹ́ pé ó ní mọ̀ nípa ẹ̀ lóòótọ́ o, but tí ń ṣe pé òun gangan ló pinlẹ̀ pé kó dé level yẹn. But mí pé wọ́n jẹ́ ẹni tí ò ké tara, ọwọ́ wa ń kanwọ́, ọwọ́ wa ń kanwọ́, ọwọ́ wa ń kanwọ́ ní gbogbo ẹ̀ wá fi dé kòríta yẹn tó fi jẹ́ pé ó rí bó ṣe rí yẹn.
Ó dáa, ṣá fẹ́ sọ wípé àṣé òde mọ̀ ṣe é lé ní irú ẹni bẹ́ẹ̀ ló jẹ́ kó gun irú ẹ̀ wá, kí wọ́n kàn kojú irú ogun tí wọ́n kojú yẹn? Ṣá fẹ́ sọ wípé àṣé òde mọ̀ ṣe é lé ni wọ́n?
No, a lè sọ bẹ́ẹ̀, a lè sọ bẹ́ẹ̀. Ṣé rí nǹkan tí mo fẹ́ káwọn èèyàn kó mọ̀ ní wípé a lè láàánú ju Ọlọ́run lọ. Àwọn èèyàn ń gbà mí, a máa ń fẹ́ ṣe pé aláàánú ju ẹni tó dá wa lọ. Ibi tí ìwà ìka burú tó dé ní ayé lónìí, kéèyàn tó ràn èèyàn lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ gbàdúrà sí i. Because number one, lákọ̀ọ́kọ́, ṣé ẹlòmíì Ọlọ́run fúnra ẹ̀ ló dá dúró o. Ẹlòmíì fúnra ẹ̀, èpè kan lẹ́nìkan gbélé lórí. Ok, ẹ jẹ́ ká wọnú Bíbélì. Ọlọ́run fúnra ara rẹ̀ fi Kéènì gégùn. Ó tún sọ pé ẹnikẹ́ni ẹni tó bá tún rí tó pa, ègún ni fún un. So ẹ wo orú yẹn. So ìgbà míì wà tẹ́ pé àwọn èèyàn máa wà carried away by our emotion.
Tí ogun bá ń ja àwọn èèyàn, á ti wà so carried away, àní tọ́ Ọlọ́run lọ. Olúwa, kí ló wà ń di ẹ̀? Omi ìbúdọ̀ ṣe ju ohun tó Olúwa ní í ṣe lọ. Ẹ understand? Èmi ìbúdọ̀ ṣe ju ohun tó Olúwa ní í ṣe lọ. So èèyàn gbúdọ̀ mọ̀, because ègún yẹn ó lè padà jump sórí ẹni yẹn, because nǹkan kan ló wà ń di ẹ̀ ló gbé sórí ẹ̀. So wọ́n á wá mọ̀ọ́mọ̀ dojúkọ ẹni tó ràn lọ́wọ́ láti gbé jáde. Èmi náà, àwọn ọmọ tó ràn lọ́wọ́, it peradventure it's possible tó yẹ pé bóyá nǹkan kan wà lórí wọn. Lára àwọn tó ràn lọ́wọ́, bóyá ẹlòmíì ogun kan tẹ̀lé tán ti gbé pèlè ayé ẹ̀. Àní a ta ló mú lọ? Àárò yẹn á shift sọ́dọ̀ ẹni tó jẹ́ source tí ó fi rí ọ̀nà àbáyọ. Torí ẹni tó dè mọ́lẹ̀ orí ìṣó ló wà, á wá wádìí ẹni tó tù.
Pé kéèyàn tó ṣèyàn lóore, kéèyàn gan pray sí.
Bẹ́ẹ̀ ni, torí ayé kẹnu gan, ayé jìn gan. Ẹni tó lọ́run bá fi òye ẹ̀ yé ló lè la ayé já pẹ̀lú agbára Ọlọ́run.
Ó dáa, ìyẹn dáa bẹ́ẹ̀. Àwọn kan ní nínú ara òfin téèyàn fi ń gbélé ayé, èèyàn ò gbọ́dọ̀ láàánú jù. Wọ́n tẹ̀ àwọn kan máa ń pariwo pé ọ̀dájú ló bí ìyá owó, ọ̀dájú ló bí owó, mọ́sù ẹgbẹ́ lórúkọ bàbá ẹ̀. Wọ́n ní èèyàn bá ti nice jù, pé n tó máa yọrí sí fún yàn nu bógun ayé kankan gan ò jà yàn. Wọ́n ní wọ́n ti nice jù ló fà á. Àá wọ́n lọ́mọ 200 ó pọ̀ jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́.
Àwọn yẹn psychology làwọn fi wò pé bóyá wọ́n náwó yàfùyàfù. Ìyẹn ò ń ṣe èrò tènìyàn nìyẹn. But the ohun tó wà ń di ẹ̀ ni pé spiritual aspect yẹn gangan, àwọn àlá tó ti ń lá yẹn làwọn ò mójútó, tí ogun wa ti kan ọwọ́ tí wọ́n fi sọ wọ́n di ẹdun arinlẹ̀. But agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run lágbára. Olúwa yóò yọ wọ́n nínú ewu tí wọ́n wà.
Àmín.
Yóò dábàá wọn padà.
Ṣé ìgbà tí ogun bá ti wọlé dé tán ló yẹ kéèyàn tó bẹ̀rẹ̀ sí múra sọ̀rọ̀ ara ẹ̀ ni?
Ọ̀rọ̀ wọn yẹn náà ti jẹ́ kó jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ènìyàn. Èèyàn kò ń ṣègbà tí ogun bá dé lèèyàn máa ń sáré. Kéèyàn tó lè borí Sátánì, you must be on the offensive side, not the defensive side. Offensive side tí mo mean ni wípé wàá ti gbáradì, ìwọ gan ni wàá máa gbé ìjà ka mọ́, kò ń ṣe pé kó wá gbé ìjà báyìí. Tí o bá dúró tí wọ́n attack ẹ̀, ó léwu o. Ìgbà míì wọ́n ayé àṣà ẹlòmíì lọ́gbẹ́, ọgbẹ́ yẹn ò ní san títí tó fi máa jáde láyé. Irú arákùnrin yìí sìn, Ọlọ́run máa gbé dìde padà, ṣùgbọ́n ọgbẹ́ yẹn wọn ò lè gbàgbé mọ́ láéláé. Wọn ò lè gbàgbé mọ́ torí pé wọ́n ti fi ara wọn sílẹ̀ tí òkùnkùn ti ṣiṣẹ́ mánigbàgbé nínú ayé wọn.
Ó dáa. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ìgbà táwọn wọ́n lójú àwọn kọ́kọ́ rí ìdánwò táwọn tiẹ̀ kọ́kọ́ ń ṣe kó tó di pé àwọn rápálá rọ́nà táwọn fi rìnrìn àjò ìlú òyìnbó, wọ́n ní kò rọgbọ. Ṣé mọ̀ pé ìgbà tí wọ́n rọ́nà tí wọ́n padà wọ̀ ìlú òyìnbó yẹn, tí wọ́n ráàyè wọ̀ ìlú òyìnbó yẹn, ṣebí ogun ti ṣẹ́ nìyẹn ni wọ́n fi ráàyè wà ń bẹ̀. Tógun bá sì ti ṣẹ́, èèyàn ó bẹ̀rẹ̀ sí gbádùn. Àsìkò téèyàn ń gbádùn yẹn, ṣé èèyàn tún gbọ́dọ̀ máa tún gbáradì ń bẹ̀ yẹn ni?
Ìgbà ìrọ̀rùn gan ló léwu jù tí ara túyàn lèèyàn ò gbúdọ̀ relax. Ìgbà téèyàn rí ohun tó fẹ́ ní kò gbúdọ̀ tún sinmi. Ìdí ni wípé ohun tẹ́ ń gbàdúrà fún tó fẹ́ yẹn tó rí, àwọn kan inú wọn ò dùn bó ṣe rí. Àwọn kan á fẹ́ jàgbà. Àwọn kòkòrò kan á wà tí wọ́n á fẹ́ jẹ ayé èèyàn run. So ìdí nìyẹn tó fi jẹ́ pé o ò gbúdọ̀ jẹ́ kí ìgbà ìrọ̀rùn kó mú ẹ kó o sùn, kó o gbàgbé ọ̀nà tó tọ̀ tó fi dókè, kó o wá má dira. Ayé le kọjá bẹ́ẹ̀ ṣe mú yẹn.
Àwọn kan máa ń sọ pé àwọn aráàlú òyìnbó yẹn gangan, àwọn ni wọ́n máa ń gọra wọn jù, tán máa ń jẹ́ kí ayé ẹ́ńtà wọn. Àwọn kan ní irọ́ ni, pé àwọn gan ló múra síra wọn jù. Àwa tá a wà nílé, wọ́n ní àwọn tó wà nílé gan ni òrí kan rò. Kí ni tẹ́ ẹ lè sọ láàrin yẹn?
Àárín yẹn bí tó kọjú sí oníkálukú ni. Ní church mi bí báyìí, I have cases, we have people, and then orí ẹni tó yẹ pé à ń gbàdúrà fún náà tó yẹ pé òun kò múra sọ́rọ̀ rẹ̀.
Ní lẹ́ńbí náà.
Bó ṣe rí nìyẹn, bó ṣe kọjú sáwọn náà kàn fi wò.
Ẹlòmíì wà lọ́hùn yẹn, ó dira ju ẹni tó wà ń bí lọ. Ẹlòmíì wà lọ́hùn yẹn, kò lose guard rárá, ó mọ ohun tó ń ṣe pẹ̀lú ayé ẹ̀. So ẹlòmíì dẹ̀ wà ń bí báyìí, rédèrèdè ló kàn ń ṣe káàkiri, ó lose gan, ó kàn ń jayé káàkiri ni. So èèyàn bó kàn sí kọjú sóníkálukú, èèyàn mélòó ni ìránṣẹ́ Ọlọ́run fẹ́ máa sọ pé lágbájá wá, lágbájá wá, lágbájá wá, nǹkan báyìí wá, téèyàn máa máa sọ. So there are countless of problems in the world tó yẹ pé àìkíyèsára ló fà á téèyàn dẹ̀ gbúdọ̀ dira. Ogun ayé ò ní borí gbogbo ẹni tó ń gbọ́ mi.
Àmín.
Gbogbo àwọn tí kòkòrò ajẹnirun ti wọnú ayé ẹ̀, Joel 2, ó ní àwọn kòkòrò jewéjewé gbogbo ẹ̀, the cankerworm, the locust, the cankerworm, gbogbo ọdún tí wọ́n ti jẹ, gbogbo ayé tí wọ́n ti fi ṣòfò. Mo ní Ọlọ́run kan alágbára ní orúkọ rẹ̀, the God of Abraham, Isaac and Jacob. Mo pa ní àṣẹ ni, níbikíbi tó ti ń gbọ́rọ̀ yìí ní wákàtí, Ọlọ́run ṣe ìdápadà gbogbo àwọn tó dúró ti ayé, àwọn ẹsẹ̀ òkùnkùn, àwọn ojú òkùnkùn, àwọn ọwọ́ òkùnkùn tó ń túre ká mọ́ ẹ lọ́wọ́, tó ń túre ká mọ́ ọmọ ẹ lọ́wọ́, tó ń gbọ́n eré ayé ẹ dànù. Olúwa dáná dùn wọn, Olúwa dá iná jó wọn, Olúwa kánná lù wọn.
Àmín.
Bọ́ ó ṣe pàtàkì pé tó bá gba Jésù, tó gba Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ̀, ó kàn sọ pé ó gbà á nìkan, rí i wípé ó gba agbára ẹ̀, rí i wípé, oh God, oh God, Bíbélì kò, Ọlọ́run àwọn ọmọ ẹ̀yìn gan nínú Bíbélì, Jésù ò fi wọ́n lẹ̀ pé kán lọ máa ṣiṣẹ́ yẹn láìsí agbára. Ó ní ẹ lọ dúró dè mí ní yàrá òkè, Acts of Apostles chapter 1 verse 8, Acts of Apostles chapter 2, ó wà ń bẹ̀. Ó ní ẹ lọ dúró títí tí ẹ̀yin yóò fi gba agbára, torí ó mọ̀ pé iṣẹ́ tó wà ní ayé ní àtìlé ọmọ aládé ìwá sínú ayé, ìwé ìfihàn fi yé wa bẹ́ẹ̀ pé ó dẹ̀ máa ṣiṣẹ́ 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 yẹn títí títí tí torí pé inú ń bí, ó mọ̀ pé àkókò díẹ̀ lòun ní. So ìdí nìyẹn, Jésù gan Olúwa fúnra rẹ̀ ó ró àwọn ọmọ ẹ̀yìn lágbára. Kí ló wá dé tí wọn náà ò ní gbàgbára látọ̀run wá? Luke 24 verse 49, I will stay here till I endue you with power from on high. Agbára látòkè, mo pàṣẹ, ìwọ tó ń wọ́ mi, tó ń gbọ́ mi, agbára látòkè tí wàá fi rí ayé gbé, tí ogun òkùnkùn ò ní fi borí ẹ, tí ò ní fi borí ọmọ ẹ, Olúwa dá agbára lù ẹ lórúkọ Jésù.
Àmín. Àmín. Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run máa tọ́ wa sọ́nà.
Àmín sà.
Ká má jìn sí ọ̀fìn ayé.
Àmín.
Mo wo nǹkan kan, àwọn kan tún ní àfọwọ́fà gan náà, pé ogun àfọwọ́fà máa ń lágbára ju ogun kógun yòówù lọ.
Àmín.
Wọ́n ní téèyàn bá fa àfọwọ́fà pé ó lè kó bẹ́ẹ̀ dà. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ àfọwọ́fà wo lèèyàn lè fọwọ́ fà? Ìyẹn ení. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan ní téèyàn bá jẹ́ èèwọ̀, bóyá ìlànà orí tó mú wáyé, ó ní àwọn nǹkan tó gbọ́dọ̀ máa ṣe. Tí ò bá ti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe yẹn, wọ́n ní ìyẹn náà lè da nǹkan rú. Even wọ́n ní ọ̀tá kankan lè má gbógun ti gan tí gbogbo ẹ̀ á dẹ̀ dàrú. Kí lẹ lè sọ sí yẹn náà?
Àkọ́kọ́, àfọwọ́fà wà. Ara àfọwọ́fà ni àwọn tó ń ta sìgá. Iléeṣẹ́ wọn kọ síbẹ̀ wípé smokers are liable to die young. Iléeṣẹ́ yẹn wọ́n dẹ̀ ṣe jáde tí wọ́n sì mọ̀ pé ẹni tó bá mú ó liable to die young. Ẹjá gba ká fi ti iléeṣẹ́ lẹ̀, àwọn ṣe business tiwọn ni. Ẹni tó lọ rà á, tó yẹ pé tó bá jí láàárọ̀, ó rí nínú bíi pálí, smokers are liable to die young. Ó tó lọ toilet, ó máa fa bíi méjì, oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣé ayé nìyẹn àbí àfọwọ́fà? Ẹ rí ara àwọn àfọwọ́fà ni mò ń sọ yẹn o. Ẹlòmíì ó níyàwó sílé, ìyàwó ilé yẹn kò tó, á tún lọ tọ́jú bọ ìta títí tí ó fi máa kan àgbákò obìnrin àjèjì tí yẹn máa wá ba ayé ẹ̀jẹ̀ pátápátá. Àfọwọ́fà kan nìyẹn. Ṣẹ́ni ohun tó máa ń fa àwọ̀ fọwọ́fà láwọn aspect kan, ojú kòkòrò olè ó máa ń fà, àìnítẹ̀lọ́rùn. Bẹ́ẹ̀ni, àìnítẹ̀lọ́rùn ó lè fà. So but ṣẹ́rí tí àfọwọ́fà yẹn, àwọn ohun tó wà ń bẹ̀ pọ̀, tá a bá ní ká tú, a lè tú tán. Ohun tó wà ń bẹ̀ pọ̀ torí ara àfọwọ́fà ni wípé Bíbélì sọ fún wa wípé ká jẹ́ aládùúrà. Men ought to pray, Luke 18 verse 1. Then Thessalonia fi yé wa pé pray without ceasing, pé ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀.
Ẹni tí ò gbàdúrà, àfọwọ́fà ní tí ẹni tí bá ṣẹlẹ̀ sí, because prescription tí tó bá lọ sọ́dọ̀ doctor, á prescribe oògùn fún ẹ. Tó o bá lò bó ṣe yẹ kó lò, anything tó bá ṣẹlẹ̀, àfọwọ́fà ni. So ẹni tó dá wa sáyé, ó ti fún wa olóògbà Jésù, ó ti fún ẹ ní prescription tí wàá fi gbé ayé, pé kọ́ ara condition táyé máa fi rọ̀ ẹ́ lọ́rùn ní àdúrà. Ibo ló sọ àdúrà sí? So ìyẹn bí àárín yẹn bó ṣe rí nìyẹn. So ìbéèrè kejì, ẹ sáré rán mi létí.
Ìbéèrè kejì ni pé wọ́n máa ń ní oníkálukú ló ní orí tó mú wáyé, pé téèyàn bá sì jèèwọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìbéèrè tó kẹnu lẹ béèrè yẹn. A ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí tí kò kí ń wádìí rẹ̀, tí kò kí ẹ jẹ́ ká fi Samsoni ṣe example nínú Bíbélì, Judges 13. Olúwa ló sọ fún àwọn òbí ẹ̀ pé lágbájá yìí o, Samsoni yìí o, tẹ́ bá ti bí, ẹ má jẹ́ kí abẹ kó kan orí ẹ̀, nítorí Násírì ní í ṣe. Ohun tí òun ò gbúdọ̀ ṣe nìyẹn. Ẹni tí abẹ bá korí ẹ̀, kò mí kò dẹ́ṣẹ̀, kò mí kò ṣohun èèwọ̀, ṣùgbọ́n ohun èèwọ̀ ni fún àyànmọ́ ẹ̀ nítorí iṣẹ́ tá a rán, nítorí ohun tá a ní kó wá ṣe ní ayé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí, tó bá kàn ti rí owó díẹ̀, wọ́n máa máa ṣe jàǹbàlà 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 jàǹbàlà. Àdẹ̀ ní òbí gan lónìí tó jẹ́ wípé ó ń rí lè wádìí, kí ni Ọlọ́run ní fún àwọn ọmọ yìí, kí ni ètò Ọlọ́run fún àwọn ọmọ yìí, kí ni àwọn èèwọ̀ fún àwọn ọmọ yìí. Oníkálukú kàn ń gbé ayé ẹ̀ bó ṣe wù ní. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ tá a fi ń ṣubú sínú àwọn jàǹbá míì lónìí tí à ń ṣubú lù, bó ṣe rí nìyẹn. So àwọn ìdílé míì wà tó pé wọ́n lè sọ fún wọn pé ok, lágbájá o, ẹ gbúdọ̀ ṣiṣẹ́ tó jọ mọ́ omi o. Tẹ́ ẹ bá máa ṣe, o gbúdọ̀ kọ́kọ́ lọ wádìí. Àwọn baba ńlá mi sọ pé nǹkan báyà gbúdọ̀ ṣe. Tó bá rí pé ọ̀nà ẹ ti ń jẹ mọ́ bẹ́ẹ̀, o gbúdọ̀ lọ wádìí, kí ló fà á, kí ló ṣẹlẹ̀, ṣé wọ́n gégùn lé wọn ni, ṣé Ọlọ́run ni, nǹkan kan bẹ́ẹ̀. O gbúdọ̀ wádìí. Ṣùgbọ́n a ní ọ̀dọ́ lónìí jẹ́ pé ohun tá à ń béèrè, àwọn tá à ń wádìí, ohun tí ò kàn wá lọ́wọ́, ohun tí ò kàn wá lẹ́sẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ, we have youths that are asking questions today. Of course they are asking questions, but are they asking relevant questions to their destiny? So bí ó ṣe rí nìyẹn. So ohun tẹ́ ẹ béèrè yẹn, tá a bá máa sọ̀rọ̀ lé lórí, bóyá ìjọ táyè bá wà, ó ní í ṣe pẹ̀lú àyànmọ́, béèyàn ṣe lè rí àyànmọ́ lò, béèyàn ṣe lè rí ayé tọ́lọ́run dá wá gbé. So bó àárín yẹn bó ṣe rí nìyẹn.
Ó dà, ẹ ṣé, ẹ ṣé. Mo fẹ́ sáré yàbàrá wọnú nǹkan kankan. Ẹnìkan ló pè mí níjọ́, kì í ṣe èèyàn kan gan, at least màá ti rí tóbi mélòó kan. But ọ̀rọ̀ wọn jọra. So wọ́n pè wọ́n ní, ah, wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Àwọn tí máa ń pè wọ́n, tán bá dẹ̀ sọ fáwọn máa ń rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ pé àsọtẹ́lẹ̀ wọn ò ń yẹ̀. Àwọn nǹkan tí wọ́n sọ pé ó ṣe ó ń ṣẹlẹ̀, ìgbà kan àwo kan táwọn dẹ̀ ń rí ìyàtọ̀ nínú ayé àwọn. Ìgbà tí wọ́n ń sọ, wọ́n wá ń sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ èmi o pé tí à ń gbèrú yín wá sórí ètò. Ah, mo wá sọ pé Ọlọ́run ló mọ̀ ní ọpẹ́. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gan kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ ni wípé àwọn wòlíì kan wà, wọ́n á sì sọ àsọtẹ́lẹ̀. Àwọn àsọtẹ́lẹ̀ wọn, tán bá sọ àsọtẹ́lẹ̀ yẹn ò ní rí bí wọ́n ṣe rí, bí wọ́n ṣe sọ pé yóò rí. Nǹkan á yí gbogbo bákan. Àwọn èèyàn á mọ̀ pé, à, irú ìránṣẹ́ Ọlọ́run wo lè wá leléyìí, wòlíì èké mọ̀kẹ́dẹ̀ leléyìí kẹ́ ẹ. Ìgbà míì sì wà, wọ́n á sọ nǹkan míì, wọ́n á padà wá bọ́ síta, wọ́n wá kó ọ̀rọ̀ wọn jẹ. Irú àwọn wòlíì bẹ́ẹ̀, ṣá fẹ́ sọ wípé wọ́n ń bu ara wọn tó bẹ́ẹ̀ ni wọ́n ṣe padà wá tí wọ́n wá ń kó ọ̀rọ̀ wọn jẹ lórí social media?
Ohun tẹ́ ẹ béèrè yẹn is a very sensitive question. Ẹ rí i pé mo àkọ́kọ́ ná pé bóyá wọ́n pè yín pé wọ́n sọ pé báyìí báyìí, a fi ògo fún Ọlọ́run. Ọlọ́run lẹni tó ń ṣiṣẹ́. Ṣé rí, ẹ rí i pé ẹlòmíì máa ń sọ pé ẹlòmíì náà bá pè máa ní èmi ò kí ń ṣe bí àwọn wòlíì pé ara mi ò kí ń gbọ̀n. Ní pé ẹlòmíì believe pé ó dìgbà tí ara èèyàn bá gbọ̀n tó ń gbọ̀n gbìgbì gbogbogbò bí mo ṣe jókòó ìtólú ẹ̀ fẹ́ ṣubú ni ẹlòmíì believe wípé èèyàn gbóhùn Olúwa àbí Ọlọ́run sọ̀rọ̀. So.
So àdẹ̀múdẹ̀ rí àwọn mìíràn tó máa ń bú mi bẹ́ẹ̀ pé tá a máa lo media wọn pé ṣé wòlíì ni àwọn tí wọ́n ní tó yẹ pé wọ́n á kàn jẹ́ tù, àwọn ló mọ ẹ̀mí tí àwọn gbà. But láti lọ sí ìbéèrè tí ẹ béèrè, a lè pè yẹn ní humility. Ṣe rí àwọn nǹkan tó wà níṣẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ tó ń ṣe ni, ẹ̀yin ọmọ tó ń ṣe ni, kò sórúkọ méjì tá a lè pè ẹ̀yin ọmọ tó ń ṣe ni. Tí àwọn nǹkan tó wà pẹ̀lú wòlíì pọ̀ tó lágbára. Wòlíì, Olúwa bá ẹ sọ̀rọ̀, wòlíì lọ́lọ́run máa ń tú àṣírí fún. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ní àwọn nǹkan kan bẹ́ẹ̀ bí mí dọ̀tún la mẹ́wàá tọ́lọ́run fi hàn mí nípa some certain things, mi ò ní sọ fún yín, torí ẹni tó sọ fún mi ò sọ pé kí n sọ fún yín. Àṣírí yẹn ò kún fún ẹ̀yin, èmi ló wà fún. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì míì kan bàjẹ́, jẹ́ pé ohun gbogbo tó bá fífún nǹkan kó lajú kó rí abọ́, kò ní wádìí kí ni abọ́ yẹn túmọ̀ sí. Tó bá tún wádìí, Olúwa ṣé kí n sọ? Òkè sọ, ìgbà wo ni kí n sọ? Torí sọ yàtọ̀ sí ìgbà tó yẹ kó sọ. Tó ìgbà tá a bá ń sọ pé gẹ́gẹ́ bí wòlíì ó yẹ kéèyàn lẹ́kọ̀ọ́ wá ní torí pé ara èèyàn balẹ̀ ni a ṣe ń sọ pé kéèyàn kẹ́kọ̀ọ́. So àwọn nǹkan kan wà ń bẹ̀. So ẹ̀rí tí wòlíì bá ti dẹ̀dẹ̀ tó jọ́jú tó ń ṣe jàǹbala jàǹbala jàǹbala, kò sígbà tí wọn ò ní sọ̀rọ̀ kan wá kó jẹ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, torí wọn á máa sọ̀rọ̀ láti inú emotion wọn, wọn á máa sọ̀rọ̀ láti inú ara wọn. And then ohun tó máa ń bí náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ gan pẹ̀lú gbogbo ohun tó tiẹ̀ wà láyé ńsìn, á wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ sọ pé ṣé wòlíì gan wà, wọ́n á fi tiwọn kó bá àwọn èèyàn, torí ẹni tọ́lọ́run ẹlòmíì tó yẹ kó pe wòlíì ẹ̀ á ní gbogbo wọn jẹ́ the same jàre, òun ò ní pè wọ́n. Lágbájá sọ báyìí, bóun náà ló wá sọ pé ẹlòmíì náà dẹ̀ ní tẹ́rí tó sọ̀rọ̀ yẹn, ó sọ láti ní follower ni, ó sọ láti ní subscriber sí YouTube channel ẹ̀ ni o. Ọgbọ́n àrékérekè ó lè ní.
Ẹ mo tiẹ̀.
So at the end of the day, kò sí bí wọ́n ṣe ní wá kó ọ̀rọ̀ wọn jẹ, torí ohun tí wọ́n sọ, wọ́n sọ láti làákàyè orí wọn ni, Olúwa kọ́ ló rán wọn.
Mo ti rí wòlíì kan tó sọ pé gbogbo késẹ̀ tí àǹtí Tọ́pẹ́ Àlàbí òun kò dànù wọn ìgbórin ẹ̀, torí ibì kan ní kinní kan agbára ẹ̀, ibì kan ní kinní kan. Ìgbà tó yálà kan dédé tún rí wòlíì yẹn ló yọ bóró sórí íńtánẹ́ẹ̀tì tó bẹ̀rẹ̀ sí kọ̀rọ̀ jẹ́ wípé àwọn ò mọ́jọ́ iwájú òun àti wọ́n tún lè jọ pàdé níbi ministration kan, níbi kinní kan táwọn ti fẹ́ mínísítà kan, kò ní dáa ojú wo ni torí ọjọ́ iwájú àwọn kinní kan kẹ́ni kí olórin yẹn ó foríjìn àwọn. Kí ọ̀rọ̀ yẹn wá pakasọ pé irú kí wá leléyìí, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ láàrin yẹn náà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì ó bẹ́ẹ̀ ṣe sọ gan, ó mú orí fọ́ mi. Ọ̀rọ̀ yẹn mú orí fọ́ yẹn bẹ́ẹ̀ ni, because nígbà tí oní Olúwa sọ pé kó kó kẹ́sẹ̀tì dànù, ó tún wá padà wá sọ pé kíní, in the first place, ṣé wọ́n ń sọ fún àwọn èèyàn wípé Olúwa kọ́, òun Olúwa kọ́ làwọn gbọ́ngbà táwọn kó kẹ́sẹ̀tì dànù ni? Ìkejì ni wípé ṣé ẹni yẹn Olúwa sọ fún wọn pé ọmọ Ọlọ́run ni àbí báwo? Kí ni ohun tó ṣẹlẹ̀? Ṣe rí one thing tó wà ń bẹ̀, the truth must be said nínú ohun gbogbo. Ẹni tẹ́ bá ti rí tó ń yára sọ̀rọ̀ tó pe rẹ̀ ní wòlíì, kò lẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá gbọ́ àbí tó ń lọ lórí social media or whatever lèèyàn máa ń yára sí. Even gan ọ̀rọ̀ ọmọ ọjọ́ ẹ gan, mo ti rẹ́ni tẹ́ pé Olúwa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, Olúwa fi details ohun tó ń ṣe hàn mí, Olúwa sọ ohun tó wà ń bẹ̀ hàn mí. Mo dẹ̀ gbóhùn Olúwa pé má sọ fún un, kò lè gbàgbọ́ láíláí. Mo dẹ̀ ń pray fún un. So ṣe rí ẹlòmíín gbà míì, ìgbéraga ò tánú ẹ̀jẹ̀ wòlíì mi. So a fẹ́ create àwọn scene, mysterious scene pé yes, àwa yìí lolúwa ń lò lọ́wọ́lọ́wọ́, tí ẹ yẹ pé jọ tí ẹni tó pè tó bá máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ á jẹ́ disgrace. So ohun tó ṣẹlẹ̀, so àárín yẹn, èmi bá kàn advice irú wọn bẹ́ẹ̀ yẹn pé kán túbọ̀ máa farabalẹ̀, kí wọ́n má máa jàǹbala ẹnu too much.
Ó dáa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi ọ̀rọ̀ dé yìí, ẹ fún àwọn èèyàn lámọ̀ràn o.
Kẹ́ ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ sì pé nọ́mbà yín, torí ẹni tó bá fẹ́ kàn sí yín gba ìmọ̀ràn.
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon. Lábẹ́ àkóso bó ti wù kó rí, mo bá sọ pé church is a scam, kíní kan is a scam, Jésù is a scam. Kò sí ọ̀nà míì fún ènìyàn láti wọ ilé ògo, láti níyà àìnípẹ̀kun, bí kò ṣe kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kò sí ohun tó lé ń bẹ̀, o kàn nílò láti gbà nínú ọkàn ẹ, kó gbàgbọ́ pé Jésù kú, ó sì jíǹde, ó dẹ̀ wà láàyè síbẹ̀. Jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, nítorí pé òun ni ọmọ aládé àlàáfíà. Ó ń ṣe àlàáfíà tí politician lè fún yàn, ó ń ṣe àlàáfíà tí ẹnìkankan lè fún yàn. Àlàáfíà àìnípẹ̀kun ni tí wọn kò ní dìbàjẹ́, tí kò sí pa òkùnkùn kankan tó lè bàjẹ́. Ohun tí à ń bá ẹ sọ náà nìyẹn. Fàyè ẹ̀ fún Kristi, Olúwa yóò ràn wá lọ́wọ́. Àlàáfíà fún gbogbo àwọn tó ń gbọ́ mi. Lórúkọ Jésù, mo pa láṣẹ, gbogbo ogun èṣù, ìdààmú nínú ayé ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run fagilé.
Àmín.
Ìdààmú tán, ibi tán, bẹ́ẹ̀ ló máa rí. Iléeṣẹ́ yín kó lọ wájú, ó ti rí bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run kò yí padà. Jésù Olúwa wa. Nọ́mbà mi náà ni 08116038917, 08116038917.
Ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ jẹ́ àyọ̀ǹda yín lórí ètò. Ẹ ṣé o, ó tún dìgbà kan náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùnjẹ ìjọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.